Tó wò kì í ṣajákájá. Bá a rẹ́ni tí ń torí ògo tí ń bínú, abínú ẹni nírú wọn. Ẹ̀yin tẹ́ ẹ rọ́mọ ológo tẹ́ ẹ sì wò sùnsùn, tẹ́ ẹ fẹ́ kán ìyá tó bí lẹ́yìn ọ̀kan, ṣé ẹ wá rí i pójú ayé lẹ ṣe, ẹ kì í ṣènìyàn àtàtà. Sàló Ọlọ́ba la gbọ́ tí wọ́n lọ dè pàǹpà, wọ́n lọ ka mọ́nà lọ́nà Lẹ́kì, wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀. Kí ló dé? Ṣé nítorí ṣéènì tó lò àbówó tó ní lọ́wọ́? Kí ló ń tó dé tẹ́yìn ò lè ṣiṣẹ́? Ṣé ẹ wá rí i pójú ayé ojú yín ti rí bi? Ẹni tó pọmọ ẹyẹ irú wọn ló sì dẹ́yẹ lóró. Dákun, má ṣe hùwà ìkà, kò lérè. Sàló Ọlọ́ba, ojú ń bọ̀ wá tọ̀tá. Mẹbí tẹni tó gégi lójú igi arúwé láṣẹ lọ́wọ́ Olúwa. Sàló Ọlọ́ba ò ní bógun ayé lọ. Ẹ̀ńtátẹ́nà lọmọ tẹ́ ẹ lọ dè kàǹpá kámọ́lé. Mo gbọ́ pé wọ́n fún un níbọn láyà, wọ́n tún fún un lẹ́sẹ̀. Ṣé ẹ fẹ́ pọmọ ológo ni? Àkàìmọye ẹni ní BP wọ́n ti rise tó ṣe pé nípasẹ̀ ṣóò Sàló ohun gbogbo sì padà bọ́ sí nọ́mà. Ẹ yé bínú orí mọ́ o, ẹ yé bínú orí mọ́ o. Gbogbo ṣèkàṣèkà, ṣé ẹ kúkú rántí ẹsẹ̀ mẹ́fà? Kò sẹ́ni tí ó padà wá dọ́ta sáyé. Mo fẹ́ kẹ́ ẹ Ṣèyí léní. Bá a bá pẹ́ láyé, ká a pẹ́ kánrin kése, á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kó mọ́ yé gbogbo wa. Ìkà ò lérè, ẹ ṣàbòsí mọ́ níwọ̀n ẹ̀yìn dòdòǹgárí. Ṣé kí n má parọ́? Ẹni Ọlọ́run bá ti kẹ́, ó ti kẹ́ ẹni, kò sọ̀rọ̀. Ẹ yé bínú orí mọ́ o. Àìn, mo ní ẹ yé bínú orí mọ́ o. Sàló Ọlọ́ba, ikú kan ò ní pa ọ́, o ò sì ní fẹ́ ru ẹ sọ́ọ̀yàn. Ńṣe ni rọ́ làwọn ọ̀tá ń gbé mú lásán. Bá a rẹ́ ní o má lo kádàrá òde ọ̀run tá a mú kọ fún ọ, yóò jẹ́ gbàsí. Bá a sì rẹ́ ní àbùkù tó ní o má ṣe délẹ̀ kan ìlérí ara máyé. Ṣé kí n má parọ́? Bá a rẹ́ ni tó dáná irọ́ fẹ́ yẹ gúnugún, irú wọn ó sùn sẹ́yìn àrògbẹ̀yìn. Bó o ti ń ṣe sá ni o mọ̀ ń ṣe lọ. Ọlọ́run nínú àánú rẹ̀ yóò padà wá dá ọ sípò ojú àtọ̀tá. O ò ní bógun ayé lọ, ò sì ní kúkú òjijì. Ẹ̀yin kété lọ̀fọ̀ ṣẹ̀, ẹ̀yìn ìtọ̀ báyìí là á pọn kó. Gbogbo ẹni tó bá ní kó o kú, lẹ́yìn lẹ́yìn là á jàkàrà wọn láṣẹ lọ́wọ́ Olúwa. Sàló Ọlọ́ba ò ní kú, gbogbo àwa olólùfẹ́ a sì ní rùn.